Eku ń ké bí eku, lẹyẹ ń ké bí ẹyẹ.
Múnà Ìjẹ̀ní.
Orí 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 aláṣẹ
Kí àwọn ìyálóde máa múra sílẹ̀. Àwọn ìyálóde. Ẹ ṣeun.
Àwọn ìyálóde.
Ẹ jẹ́ àwọn ìyá wa ìyálóde dà, ẹ jẹ́ kó ráyè kọjá. Ẹ ṣeun. Àwọn ìyálóde.
Àrà pẹ́lẹ́sẹ̀ máa ṣẹ́gun ọ̀tá, máa réyìn òdì, ọ̀tá alẹ́ á kú, tòǹgọ́ á kú, tí ìga lọ́rùn, apá rẹ̀ àkáyé, ìtò rẹ̀ àgbẹ̀rọ̀, ẹni ẹlẹ́rù àgbàgbé rẹ̀ o.
Owó mẹ́ta dàda kan ọmọ Ọ̀ṣun Fúnkẹ́.
Ọ̀gájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀, ó sì fi aláṣẹ omi gbóná. Ewu aláì, ewu aláì, Ìgbọ́dọ̀ ọdún kan, ìyá ṣẹ́gun ọ̀tá, ìyá rẹ̀ yóò dì, ọ̀tá ní ẹkú, tó kọ́ ẹkú, onímọ̀ tí pẹ́ẹ́tẹ̀ ní máa jákàrà wọn.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ o. Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Wóórí, wóórí, wóórí. Àwọn tá à ń sìn, wá wá sìn, ọdún dàda, onígbògbò, ọmọ òsèlú farawé, alára, ajérò, ọlọ́wọ́ rẹ̀ ẹ̀jẹ̀, ìdá àgbẹ̀ ìdásẹ́yìn, ọ̀dà ìsinú ilé, ìyá kòsù, ìyá kògbìn, ìyá àwẹ̀ tó dárí ṣe, ìdáná ìpẹ́lẹ́ fẹ́, bàbá yà gbé yín náà.
Ọ̀rọ̀ èrè dùn mí.
The presentation of the Orisha should be on standby, please.
Bí ọba lásẹ̀ kọ́ máa múra sílẹ̀.
Onífẹ̀kú sófin, ọ̀fẹ́jà sófin, ajá pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, àsọdúnmọ́dún ní ìsàwọ̀ àsọdúnmọ́dún, àsọdúnmọ́dún ní ìsọ̀tún àrùn sórúmọ́rò. Ọba pẹ́ bẹ́ẹ̀ bàbá, ọba ṣe bọ́ ọdún o, ọkàn rẹ̀ máa balẹ̀, ìlú Ilé-Ifẹ̀ máa dàrú mọ́ lọ́wọ́. Ọba wẹ mọ́ kó jíire lóko lé, ọba wẹ fèrè kòtò kó jíire nísàrẹ̀, bọ́ọ̀lì bá ti jíire àbùṣebùṣe, ìgbà ọkọ́, ìgbà àdá, ònúgbò kì í dìtẹ̀, òkè jẹ, òkè mu, òkè rẹ́yìn yan, wà lẹ́yìn ọ̀tá ilé bàbá, wà lẹ́yìn ọ̀tá òde o, ọkàn rẹ̀ máa balẹ̀ o, kó ní ìjà pápá báyìí là pápá, ní ìjà kùtà ńlá bẹ́kù, ìta gbangba là gbẹ́wẹ́ ajílẹ̀ kéke, òjòjò ìsájọ́ kọ́mọlẹ̀ níjà kókó mọ́ra kọ́mọ máa le, àjídára máa jẹ́.
Àṣẹ. Bẹ́ẹ̀ni. Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ọba lásẹ̀.
Sọ̀kalẹ̀ àti onílù àti gbogbo wa.
My name is Oladapo Awoyele Timba. So I'm happy to talk with you guys today.
Èṣù ẹ má jà kiri yẹn sórí ibẹ̀ yẹn o, ẹ jọ̀ọ́ o.
Today is a significant day in
Ṣáyé o.
Ẹ kàn fi kí bàbá kẹlẹ̀.
Ile-Ife in the history of Yoruba civilization.
Ó yá, ẹ jẹ́ ká máa sọ̀kalẹ̀.
Today is a day called Olojo.
Mo kí gbogbo ẹgbẹ́ fọgànáísà. Ó yá, ẹ já sọ̀kalẹ̀.
So today we are celebrating Olojo Festival,
Gentlemen of the press, you are
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tètè
a
encroaching on the stage.
sọ̀kalẹ̀.
celebration of a new beginning.
Gentlemen of the press, please stoop.
What do you think
There are other people in the audience who would like to watch what's going on.
Èṣù, ẹ ṣé o. Ẹ má jà kiri yẹn sórí ibẹ̀ yẹn o. Ẹ má jà o.
This day is very important, and why we should make it important is because today represents
Akọrin Oòduà, ẹ̀yin náà ẹ fìdí lélẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo àwọn tó wà ní gbàgede lọ́hùn kán rí
Ẹ ṣé o.
the new
Ẹ
tó ń ṣẹlẹ̀ bí.
beginning.
jẹ́ kí gbogbo wa sọ̀kalẹ̀ bẹ́ẹ̀.
Okay? The new beginning, the celebration of Ogun.
Ẹ jẹ́ ká bàbá sọ̀kò ìráyè kọjá ibi tí wọ́n máa gbà lẹ dúró sí.
Ogun represents our innovation and the beginning of our civilization.
Ẹ bá Amúsàngó sọ̀kalẹ̀.
You know, in African civilization, Ogun represents the deity of innovation.
Ẹ ṣé o. Ẹ jẹ́ kí bàbá wa Aláàjì Sulaiman Ayélára Jóbi ewé kòyàwóyà.
So we are celebrating today, and it is important for people to know so they can understand what our deity actually represents.
Ẹ jẹ́ ká bàbá wa, àwọn bàbá wa sọ́kò. Ẹ jẹ́ ká kí bàbá wa ní Akin Sẹ́nẹ́tọ̀ Ajagunlá Olúbíyì Fádèyí, Senator representing Ọ̀ṣun Central.
You know, zodiacally, when you talk about zodiac, zodiac and our Orisha is a kind of something that is similar.
Ẹ káàbọ̀ sáàrin wa.
Or I should say, zodiac came out of our Orisha because Ogun can be compared with Aries.
Bákan náà la kí Erelu Ọlájùmọ̀kẹ́ káàbọ̀.
You know, Ogun can be compared with Aries.
My beautiful sister Erelu ti Ifẹ̀ Tẹ̀dó,
So Aries is the beginning of the
Ó yá, nígbà táwọn
Erelu
zodiac,
bàbá wa
Ọlájùmọ̀kẹ́.
as our Ogun deity is the beginning of our civilization on this physical planet.
sọ́kò, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe wá kí kábíyèsí. Ṣàngó of Africa, ẹ máa bọ̀ fún presentation yín.
So it is important that we should teach our people, the young generation, about the
Ẹ jọ, ìṣẹ́jú 3 lẹ ní o.
Lẹ́yìn Ṣàngó, kí gbogbo àwọn ọmọ ọbabìnrin pátápátá
importance of Olojo Festival. Okay.
How would you like to appreciate the Ooni of Ife for promoting?
tó wà ní gbàgede yìí kó máa múra sílẹ̀ láti wá kí bàbá.
Ó yá, ìṣẹ́jú 3 ní Ṣàngó, ó yá.
Ooni of Ife is a good thing that has happened to Yoruba land, because Ooni of Ife himself is a person or Orisha that represents unity, pushing unity among the new, among Yoruba and among the original Africa.
Ó yá pápápá. Lẹ́yìn tí Ṣàngó bá ti ṣe presentation tí gbogbo àwọn ọmọbìnrin ti tàbọ̀ra sílẹ̀ tán, akọni Oòduà sì máa kọrin.
We can see people on the seats, people from
Ìbíkúnlé, gbogbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ ló kàn lẹ́yìn gbogbo àwọn ọmọbabìnrin.
Bẹ́ẹ̀ni.
Kwari, people from Jukun Empire, you know, all these people, we are the same people.
Ó yá Ṣàngó, ìṣẹ́jú 3 lẹ ní o, ẹ jọ̀ọ́.
We are people from the East. We are the same people.
Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Sókò.
We celebrate the new beginning because we are all together in the beginning of our civilization.
Ẹ bá bọ́ lọ́fìn kẹ̀kẹ́ o.
And that is what you can see on that podium today. We see mix of culture, people from Togo, people from the East, people from everywhere, people from Brazil, you know what I mean.
Ó yá.
So this is why we should really appreciate Enitan Ogunwusi, the Ooni of Ife.
Ẹ jẹ́ ká bàbá wa Sókò ráyè kọjá.
Thank you. Your name once again.
My name is Oladapo Timba.
Pẹ́kẹ̀kẹ́.
So Ooni Ogunwusi is a very important thing that has happened to Yoruba race, because Ooni Ogunwusi is bringing out the culture. Is encouraging the youth, and everybody can see it as in his way, you know, the way he's bringing unity among the Yoruba, among the original Africa, among the Igbo. And when I talk about the original Africa, I'm talking about the Igbos, the Jukun, the Kwararafa Empire, the Cotonou people, you know, the diaspora. So Ooni of Ife is a very important king that has happened to Yoruba race.
You spoke about the categories of people that are from other countries, and Ooni is bringing unity among all.
Okay.
Ẹ ṣé,
As I said before, Ooni of Ife is embracing, bringing back the original African, you know, from the East, from the diaspora.
ẹ ṣé, ẹ ṣé o, ṣé. Thank you very much. Ṣé àdúpẹ́?
Ooni of Ife is welcoming everybody from diaspora to come to Ife, because Ife is the source.
Ẹ ṣeun, ẹ ṣeun,
It is where we come from, and we can't forget our source, because any sea or any river that forgot its source will dry up. So we thank Ooni of Ife for embracing all original Africa from diaspora, Brazil, Colombia, Peru, Togo, from the East, from the West, from all over Africa.
ẹ ṣé, àdúpẹ́ o. Ìbíkúnlé.
Ẹ jẹ́ káwọn èsì ráyè sọ̀kalẹ̀ bẹ́ẹ̀, adúpẹ́. Ó yá, gbogbo àwọn ọmọ mi lọ́pàá.
Bọ́bagúnwà ọkùnrin àti obìnrin, ẹ lọ kí kábíyèsí. Ẹ máa lọ bẹ́ẹ̀, ewé o, ewé o.
Bọ́bagúnwà ọkùnrin àti obìnrin.
Ewé o,
Àwọn náà lọ kí bàbá báyẹn. Ẹ ṣe sùúrù mà. Mummy, ẹ ṣe sùúrù mà. Mummy, ẹ ṣe sùúrù mà.
Ẹ ṣáà ẹ máa. Àwọn Bọ́bakẹ́yẹ, ẹ̀yin náà ní sùúrù, ẹ jẹ́ kí ó yá, ó yá, ẹ jọ̀ọ́. Pápá ó yá, àwọn bọ́ba kọ́ eégún yá. Bàbá eégún, bàbá gbé.
Like just to brief you who we are as SCAL. SCAL is a Sovereign Congress of African Leaders, an organization that is there to bring the restoration or to restore the dignity of all the monarchs. What is important, we know what has affected the monarchs, so therefore we need a solidarity as black child. Remember, the monarchs are the people who are there, who were given the task by God as the rightful owners, as well as the custodianship of the land. But I would like to call upon His Majesty King Bokwe the Second Mahlangu to give a word of information as a person who's leading the delegation. Over to you, Your Majesty.
Greeting to the princess and the prince of this monarchy that we are rejoicing today. It is a great honor with all distinction, honorable, with all departments, police and soldiers, and the whole entire different countries, and the kings and chiefs that are within this present of His Majesty Festival. So, it is an honor. Let me take this opportunity to say thank you, Your Majesty, for your invitation to us as extended as far as South Africa. So what we want to do is to bless you with more love, and we see the beautiful people of this country, they have got love and they show love in abundance. As the Sovereign Congress traditional leaders, we saw that it's very important that we unite as Africa and under the leadership of His Majesty today. So we are here to assure you that we are uniting Africa as the whole. All traditional leaders and extended and African as the whole entire, we need to unite, we need to have peace, we need to have progress and every time and again. So we are there to assure you that within the country in South Africa, there will be no problems that of a xenophobic. We shall stand and protect you. And when you are there, you must know that Your Majesty is got the upper hand and is at its own length, and you are more protected. So the royal house is in South Africa as the whole, the kings and many more. You are so protected, and we shall stand and unite to protect you. That these things that has been happening, that barbaric that they were doing, there are some other people that they want us as South Africa not to unite. But today we have changed it, that we're going to unite. We are here to celebrate with you as brothers and sisters. We know that we've got most of our South Africans here in Nigeria. Rest assured, with His Majesty and the blessing of Him and the love that you give Him, we love you so much, and we shall work together and unite, and we pray for more love, Your Majesty, that we're still milking under you such a big kingdom. It's an honor. It's in this moment, I'd like to also appreciate the Prince, is our minister in the whole entire. He will wave wherever he is and so on, so that you may see. So he said it is very, very important that we unite as Africa. He's been working so hard. Also, and our speaker, that Prince as well, Mandla from South Africa, as well as the organization speaker of several Congress people. So this is the organization that is belonging to you. You own it. This organization, we've made it for you to have a shelter and a voice under that one Sovereign Congress that you unite. Does it matter you are in Congo, you are in Nigeria, in South Africa, Malawi, Swaziland, Uganda, wherever, rush and run into this Entire family, that is the household of any traditional leaders and any African people. So we thank you, Your Majesty, and the program director and everybody that are within with this space. So we unite in unity. Once we stand together, we shall conquer. So let be no division amongst ourselves. The tribalism, it is the end of it. We don't want to hear about it anymore and any further. We want a unity. We want a good marriage in all African countries. Go back, Africa, unite. Let's be one. We are one now. We are one. We've been belonging in one life as an African brothers. Your Majesty, it is a great honor again to invite and to be here in this country of Africa, in Nigeria. We thank you, you beautiful people, in such of a beautiful attire. That is our African attire. So let's keep our attire moving forward. Dress them, our regalians, dress them forward with Africans, because that's where our power. We saw everything, and the power that's within Africa is being demonstrated here. Is you'll never find in Europe, you'll never find in Asia, you can only find in Africa. Africa, we love you. Come back, everybody, any children, go back to your traditional leaders and respect and bow down towards them, because God has created us and our forefathers. We are one as Africans. We are one. We shall stand as one.
Thank you very much.
We thank you. Thank you.
Thank you, Your Majesty. Thank you very much.
Thank you.
Thank you.
Kò sí. Aborí Oòduà. Aborí Oòduà.
Mosun, mo wá láti Mexico àti Cuba, mo wá láti ìlú méjì. Babaláwo ni mí. Mo lè sọ Yorùbá àti èdè Gẹ̀ẹ́sì.
We want you to speak afẹ́kẹ́ sọ èdè Gẹ̀ẹ́sì ẹ wá padà sọ Yorùbá.
Okay. Oh yeah, oh yeah.
So with what you have seen here, tell us about your impression in the area of promotion of culture in Nigeria.
Okay. This is my first time in Olojo Festival. Years ago was the first time I know about it. So when I saw it, I wanted to be here. So this year I came here. I'm overwhelmed. I'm feeling so happy because our culture, our Yoruba culture is alive. I'm very happy to see that.
Here, there is a particular talk about promotion of locally made fabric. With what you are putting on now, what can you say about it?
About the promotion of what?
Locally made fabric in Nigeria.
Okay, so farming.
Fabric, cloth.
Ah, oh yeah. It's very important. People outside really love Aṣọ Ìbílẹ̀, so and any kind of Yoruba clothes. So if we can take this to other places, it will be very good for fashion around the world.
Thank you very much. Your name once again.
My name is Ifamosun Saori Gámez, láti Mexico, àti Cuba.
Ẹ máa sọ èdè Yorùbá.
What can you say about Olojo Festival? As you can see today, we are happy. It's one festival, one source. It's only festival, number one festival in Yoruba land. As you can see today, there's no way you come to Olojo Festival that Almighty Eledumare will not answer your prayer. This is the first festival in Yoruba land over so many decades ago. And then we thank Almighty today for Baba Kabiyesi Onirisha. He has been in seclusion for 7 days without eating any food, without drinking any water, because it's not easy for him to take the 50 kg crown. He used that 7 days to pray for all the indigenous of Yoruba people, not only Yoruba, for Nigeria, for the government. By God's grace, after this festival, you will see how this country will be okay. You see how God will answer our prayer. You will see how dollars will come down to 500 to 600 by God's grace. It's not ordinary festival. It's a big festival. May God bless us, bless Nigeria, bless all the of OSUN STATE, bless all Yoruba people in diaspora. God bless all. Thank you for coming. I really appreciate it.
Your name again, ma'am. Your name again.
My name is Iyalaje Princess Doctor Ambassador Toyin Kolade.
You are welcome, ma. Thank you very much.
Olumoko. I am the Managing Director of Infogem Limited, which is the consulting company, for Ooni of Ife on cultural matters. This is one of the products and the main products that we're doing, the Olojo Festival. The Olojo Festival, since Baba Oni came in, we have been trying as much as possible to ensure that we bring in distinctive programs year in, year out. If you look at this year's program, it's quite different from the ones that you have seen in the past. Most especially, also, if you look at 2020, when we had the natural disaster, you see that we still hold the Olojo Festival. This year, you see that we have changed the position. And then apart from that, you have seen the arrays of so many clubs that are housed. And apart from that, there is a unification of bringing African urbans. And even apart from that, if you look at the program brochure that we did, it is more very much involving, it is educative. There are so many people that wrote a lot of things there, and it can be used For by the students, for scholastic things. A dúpẹ́ lọ́wọ́ yín fún wíwá.
How will you see this year Olojo? Because for the first time we are having casualty this year.
Àsìkò ti tó àti lọ bí àṣẹ.
For you see, for security purposes, you will notice that this is the first time ever that we will have
Ẹ jọ̀ọ́ gbogbo wa báyìí, ẹ jẹ́ á máa fọwọ́ kan orí wa. Ó ti kọjá eré o. Máa fọwọ́ kan orí ẹ̀.
so many people that are here, especially the Oodua People Congress, the far
Àti lọ bí àṣẹ. Màá máa ṣàlàyé àwọn ìrìn àjò bàbá wa bí wọ́n ṣe ń bọ̀ yìí.
something, group. Of course, when there are new things, there is bound to be skirmishes of misunderstanding.
Àlàyé yìí òní ọ̀tọ̀ gbogbo wa sọ́nà tí bàbá bá ti jáde pẹ̀lú adé àrè lórí wọn ọdún ìṣẹ̀ǹbáyé, bí wọ́n bá ṣe yìnbọn sí òní adé yóò ṣe máa fúyẹ́ sí
The kind of festival that we do here is not a festival where you have to go on pilgrimage. The persons that do the pilgrimage is on himself who goes into seclusion. So there is a different perception of how this festival has. So, and because, like I said, for the past 6 years, we have been building the
tó bá ṣe yìnbọn sí.
Ẹ ẹ jọ̀ọ́ kí gbogbo àwọn tó wà lórí stage kó lè
festival up. So most people that are not, who are Yoruba people, feel that they have the feeling that this
Ẹ jọ̀ọ́ bàbá wà lórí stéèjì, ẹ kúrò bẹ́ẹ̀.
Wà lórí gbàgede yìí, ẹ jọ̀ọ́ ẹ
project is part of their own.
Ẹ jọ̀ọ́
bọ́lẹ̀.
And of course, when you have things of this nature, there is possibility of skirmishes,
ẹ lọ wá nìkan jókòó sí, iṣẹ́ tó ṣe kókó ibẹ̀ ládé.
Gbogbo àwọn tó wà bí ẹ lọ wá bí kan fi kalẹ̀.
of misunderstanding. But one thing you will notice is that the moment the misunderstanding really starts up, we were able to arrest it.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa lọ jókòó àti débi ọ̀rọ̀ àṣẹ báyìí.
You will see that this program went on very, very smoothly.
Please, can we all find our seats? We are now at the very integral part of this festival.
And we want to use this opportunity to say, for those people that are home, if you are not here, you are missing a lot.
Please, we have to explain the proceedings of His Imperial Majesty
But however, the festival has not ended. By tomorrow, we are having the reception, which is the closed reception.
Ẹ lọ wá bí kan jókòó sí.
By Monday, Oni will be moving from this place to his parents' place, and then from there, we'll come back in the night.
the seat of power tí Okebogun from Okebogun to Ilé-Adé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa ká lọ jókòó.
There will be a cultural night of talent hunt where Kabiyesi will be giving a lot of money
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, àwọn onílù, ẹ jẹ́ á sọ̀kalẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa lọ jókòó.
Gentlemen of the press,
to rob people. So I want to
Iṣẹ́ tá a wá ṣe rèé.
you are not meant to be here.
say in all that we have done very well.
A kí bàbá wa Aṣíwájú Alex Dúdúyẹmí.
Fún gbogbo ẹ̀yin tí à ń gbọ́ wa tí ẹ jẹ́ Yorùbá, àfẹsọ̀kan tí à ń ṣe yìí nǹkan tí ó dáa ni.
Ẹ jọ̀ọ́,
Ọlọ́jọ́ jẹ́ nǹkan tó jẹ́ pé ó ṣe pàtàkì.
ìrìn àjò Ọlọ́fin wáṣẹ̀
Kí ni pàtàkì ọlọ́jọ́? Pàtàkì ọlọ́jọ́ ni ọjọ́ tí ọjọ́ di ọjọ́.
níbi ọlọ́jọ́
Tẹ́ bá wo àtìgbà tí bàbá wa tó ti gun orí oyè yìí, ẹ rí i pé ní ọdọọdún láti 2016 la ti ń rí ọ̀tun ọ̀tun nínú nǹkan tí ọlọ́jọ́ ń ṣe.
pé ọ̀kan dédé ṣe ọdún ni wọn kì í dédé ṣe ọdún ní
Tẹ́ bá wo èyí tí à ń ṣe lénìí sìn, ẹ rí i pé ó gbòòrò sí i ju ti àtẹ̀yìnwá lọ. Pàápàá jùlọ, à á rí wípé àwọn ẹgbẹ́ wọ́n wà more organized, wọ́n jókòó dáadáa, wọ́n dẹ̀ wá tó wá kí bàbá.
Ẹ jọ̀ọ́, àlàyé tó ọdún Ọlọ́jọ́ fún gbogbo wa òun ni a máa ṣe ní sísẹ̀ntẹ̀lé báyìí.
Pàápàá jùlọ, a tún rí wípé àwọn àkòdì àkòdì, àwọn ìyàwó àkòdì àkòdì lọ kí bàbá.
Tí kábíyèsí bá ti jáde láti inú ilé agbára, tí wọ́n ti gbé adé aré lórí,
Gẹ́gẹ́ bí a ṣe ń sọ, kò sí kí a rí èrò yanturu báyìí kí ó má sí nǹkan kan tí kò jẹ́ pé ó máa mẹ́hẹ̀ díẹ̀díẹ̀.
àwọn ọlọ́wọ́ wa pàdé bàbá lẹ́kùnlé ilé agbára.
Gbogbo àwọn Yorùbá ló fẹ́ rí wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n fẹ́ péjọ síbẹ̀.
Kábíyèsí ní mẹ́sàn-án
Nítorí ẹ̀ náà la ṣe ní àwọn OPC around.
ní
OPC wá, a rí pé wọ́n pọ̀ ju bọ́yìí máa ń wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ.
alàyè wá lọ́rẹ̀
A dẹ̀ rí pé àwọn rògbòdìyàn díẹ̀díẹ̀ tó ń ṣẹlẹ̀, a rí pé security wa, àwọn onídàábòbò wọ́n dáàbò bo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
sí olórí bàbá ńlá bàbá wọn lórí bàbá ṣàdúrà ní kété tí bàbá adé àrè jáde,
So ní agbára Ọlọ́run, ẹ̀yin tí ẹ wá síbí lénìí, ẹ miss púpọ̀ jù, but ẹ máa rí nínú amóhùnmáwòrán.
àwọn nǹkan mẹ́rin ló wà lókè adé àrè á lè lókè pín fún gbogbo wa.
Then tó bá di ọdún tó ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹsẹ̀ wìtìwìtì kó wá síbí torí pé nǹkan ìṣẹ̀ṣe tiwantiwa ni nǹkan tí à ń ṣe lọ́wọ́.
Nǹkan mẹ́rin ń tó sórí ayé wọn mẹ́rẹ̀ẹ̀rin
Ẹ ṣé púpọ̀. Orúkọ mi ni Ọ̀túnba Ayọ̀ Olúmọkò.
ó ní ilẹ̀.
Ẹ ṣeun.
Yeah, I'm His Majesty Rabakaikonjwa Bongwe the Second of the Ndebele Nation in South Africa.
Tell us about how this program, Olojo Festival, symbolizes unity of people of different races.
Yeah, thank you. We've been so concerned about the issue in the whole entire Africa, that as Africans, we are so divided. And we were wondering what was the problem about us as South Africans, what as Africans do not unite. So it is a time now that everybody, they need to run. We
Organization that called Sovereign Congress of Africa. That organization, we made it so that we can unite in the whole entire of Africa. Mind you, together we stand, divided we fall as Africans. So we need to unite and protect our indigenous, protect our culture, because we are rich in culture. In everywhere else, stop this thing of fighting your brother. It's either maybe a Nigerian, a South African, a Ugandan, it's a Congolese, it's in Zimbabwe, in Mozambique, in Maputo, Swaziland. We are one. So it was a man-made for us to not unite. So they are scared of us. The enemy is behind and is busy extracting and exploiting us, and then to kill one another. It's because of they're thinking that we cannot stand on our own. So now we need to go back into our traditional leaders. When we are within our traditional leaders, then we will be able then to conquer the world and our Africa. And with all our riches and in our culture, we are very rich. So let's unite as Africans, wherever you are. Sovereign Congress, traditional leaders of Africa, it is there. And then I'm with His Majesty, that is my colleague, within Sovereign Congress of African leaders in the whole entire Africa. Let's unite Africa. Let's be one. Go back and respect your elders. Go back and respect your surname. The surname that we have is an African surname. It's not a European surname. It's not coming anywhere else. We know we are dead as alive. But now we need to change, and the time it is now. So we need to stand and love one another, protect one another, stop these things of xenophobic. South Africa is also your home. Nigeria is also my home. Uganda is also my home. Congo is also my home. Everybody, we unite, we are one. So let's stand, Africans, brothers and sisters. This message, let it find everybody wherever you are. It is our time now as Africans that we stand. I thank you.
One more time. Àṣẹ gbogbo ibi tí n bá dé, káyé máa fi re lọ̀ mí. Ojú rere là á fi wowó, ojú rere là á fi wé jìgbára lẹ̀kẹ̀. Kí aráyé máa fi re lọ̀ mí. Láríwá, ní gúúsù, nílà oòrùn, níwọ̀ oòrùn, káyé máa fi re lọ̀ mí. Wọ́n máa fi re wí tèmi. Níre níre là á sọ̀rọ̀ àtàrẹ. Ayé máa fi re wí tèmi. Ó ti dé wí ọ̀sìn kiri mi nì. Àfàìmọ̀ ní kóni mọ́ra. Àtọmọ kékeré àti àgbàlagbà ẹ máa kó mi mọ́ra. Torí di dandan bí àwọn obìnrin bá rúkà ṣe ni wọ́n fà mábẹ́. Orí mi ò ní jẹ́ ń ṣiṣẹ́. Ní ọjọ́ ọlọ́jọ́, ọjọ́ tí ọjọ́ bí ọjọ́, gbogbo àwọn irúnmọlẹ̀ wọ́n ti wà lóòtú ayé. Ẹni tó bá kú lẹ́nìí kò ní rẹ̀ tí ó kì í káàbọ̀, torí pé gbogbo àwọn onímọ̀lẹ̀ wọ́n ti wà lóde ayé. Torí ẹ̀ ló ṣe máa ń sọ wípé Ọlọ́run má jẹ́ ká fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Ìtumọ̀ ká má kú lọ́jọ́ ọlọ́jọ́, ọdún ọlọ́jọ́, ikú ò ti kí ọwọ́. Ìran ọmọ kékeré wọn kì í fi kí ọwọ́ dáná. Àgbàlagbà wọn kì í fi ọkọ wọ̀ dáná. Àgbàlagbà wọn kì í ṣáwọ́ gbàṣọṣọ lójú. Ọwọ́ wọ̀ mí, káyé máa fọwọ́ mí, ọwọ́ kò wọ̀ mí, nílé lóko lọ́nà, lẹ́yìn odi, ayé wa ń parapọ̀ tí wọ́n bá wá ń jẹ mọ́, ẹ̀mọ́ òlóko tó máa jẹ, wọ́n ń pa kítọ́lá, wọ́n ń pa jísàgbá gàgà, ọmọ ìta Ìjẹ̀bú gbére.
Èmi máa pa, ọ̀la máa pa, máa ta. Ọmọ aráyé, ẹ fẹnu yọ̀ wí tèmi, torí pé ìran yọ̀, wọn kì í yọ̀ mú, ayé mi ò ní yọ̀ mú. Ó yá máa tá, máa tá, máa tá. Ó yá fà á mọ́ra. Ire ọ̀kan èmi mo ní. Ire gbogbo obìnrin èmi mo ní. Ire gbogbo ọkùnrin èmi mo ní. Ó yá máa fà á mọ́ra. Fà á mọ́ra.
Ti sọ èèyàn tẹ́ bá rí bí wọ́n ṣe ń yìnbọn yìí, ìtumọ̀ ìbọn tí wọ́n yìn.
Damilola, where are you?
Ìtumọ̀ ìbọn tí wọ́n yìn. Àbí bí wọ́n bá ṣe ń yìnbọn sí, bẹ́ẹ̀ ni adé yóò ṣe máa fúyẹ́ sí. Ìtumọ̀ ìbọn tí wọ́n yìn. Wọ́n á máa sọ pé dẹ́dẹ́dẹ́ lòwú aláǹtakùn fúyẹ́. Kábíyèsí, ẹ máa lọ.